Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti kéde wípé àwọn ti bẹ̀rẹ̀ títa tíkẹ́ẹ̀tì fún ìdíje àṣekágbá, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ fún ti ìdíje Presidential Federation Cup Final, èyí tí yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀la. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tíkẹ́ẹ̀tì náà léde wípé tíkẹ́ẹ̀tì náà ni wọn yóò máa tà fún 200 náírà, nígbà tí àwọn ènìyàn ọlọ́lá VIP yóò máa ra tíkẹ́ẹ̀tì wọn ní 2,000, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lójú òpó ayélujára ti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NFF. Bí ẹ kò bá gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá náà ni yóò máa wáyé ní pápá ìṣeré Mobolaji Johnson Arena Oníkan ní ìpínlẹ̀ Èkó, níbi tí a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Niger Raiders FC àti ìlú Àbújá ni wọn yóò máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti gba ife ẹ̀yẹ fún ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ Rivers Angels ti ìlú Port Harcourt ní agbo ti àwọn obìnrin. Lágbo ti àwọn ọkùnrin láti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù El Kanemi Warriors àti Abia Warriors, wọ́n máa gbéná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó jẹ́ ti àwọn obìnrin ni yóò máa gbìnàyà ní aago 1 ọ̀sán, nígbà tí tàwọn ọkùnrin yóò máa gbìnàyà ní aago 4 ìrọ̀lẹ́. Ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Maduka Okoye ló ti gbà wípé òun ṣì ń jẹ ìrora ohun tí òun ṣe, ìyẹn àṣìṣe tó ṣe ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 round of 16 níbi ìdíje AFCON ti ọdún 2021, èyí tí ó mú kí orílẹ̀-èdè Nàìjíríà dágbére fún ìdíje náà. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Austin Eguavoen ni wọ́n bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje náà, níbi tí wọ́n ti fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Egypt, Guinea-Bissau àti orílẹ̀-èdè Sudan pẹ̀lú ìrọ̀rùn. Ṣùgbọ́n ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 round of 16 ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia tí àwọn èèyàn kò lérò wípé wọ́n máa na orílẹ̀-èdè Nàìjíríà ti já orílẹ̀-èdè Nàìjíríà kúrò níbi ìdíje náà látàrí àṣìṣe kan tí aṣọ́lé Maduka Okoye ṣe láti jẹ́ kí góòlù yìí náà kó wọnú àwọn rẹ̀. Bákan náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Alex Iwobi ti gba káàdì pupa lẹ́yìn tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹ̀síwájú. Maduka Okoye ló ti wá sọ di mímọ̀ pẹ̀lú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní pé òun ti ṣe àwọn nǹkan tó yẹ kóun ṣe nípa ti àṣìṣe rẹ̀, òun sì ti kẹ́kọ̀ọ́ sẹ́yìn. Bákan náà ló sọ di mímọ̀ pé òun kò fetí sí ọ̀rọ̀ bíbu ẹnu àtẹ́ lu òun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ sí òun mọ́. Òun ni kò sẹ́ni tí kò lè ṣe àṣìṣe, kódà ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ọmọ orílẹ̀-èdè Germany Manuel Neuer tí gbogbo èèyàn mọ̀ sí aṣọ́lé tó dára jù lórílẹ̀-èdè àgbáyé, òun náà á sì máa ṣe àṣìṣe tirẹ̀. Ẹni tí ó jẹ́ obìnrin eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ló ti sọ wípé òun dúpẹ́ púpọ̀ fún àǹfààní tí òun rí láti borí àìsàn kan èyí tí ó fẹ́ dá jókòó láti má bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi eré sísá èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Cameroon níbi ìdíje African Championship. Gẹ́gẹ́ bí Tóbi Amusan ti ṣe sọ di mímọ̀ wípé lásìkò tí àwọn kọ́kọ́ dé ìlú orílẹ̀-èdè Cameroon ní nǹkan ti fẹ́ ṣe bí ó fẹ́ ṣe apá kan jà mọ́ nípa ti bí àgọ́ ara rẹ̀ kò ṣe ṣe déédé, èyí ló mú kí àwọn oníròyìn máa gbé káàkiri. Kódà wọ́n sọ ọ́ di mímọ̀ pé ó ṣeéṣe kó pàdánù eré sísá náà nígbà tí wọ́n bá ń sá eré náà. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Tóbi Amusan ló pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti kópa níbi eré sísá náà. Níbẹ̀ ni wọ́n ti gba àmì ẹ̀yẹ wúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Tóbi Amusan ló ti wá sọ di mímọ̀ pé pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ kí àṣeyọrí dé bá òun láti rí pé òun ṣe dáadáa lórílẹ̀-èdè Cameroon. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé báyìí òun yóò máa kọjú àfojúsùn òun sí ìdíje Olympic Games ti ọdún 2024 èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè France.
Láti ọjọ́ 26 oṣù keje wọ ọjọ́ 11 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti rọ Tyson Fury wípé kí àwọn tètè gbéná wojú ara wọn lẹ́ẹ̀kan sí nígbà tí eegun àwọn sì le báyìí. Ẹni tí ó sọ di mímọ̀ pé òun kò lè jókòó káwọ́ gbéra láti máa dúró fún àwọn àsìkò tí òun mọ̀ pé kò ní wáyé láti kojú Tyson Fury. Anthony Joshua ní ìgbàgbọ́ wà lórí rẹ̀ wípé yóò máa kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Dubois níbi ìjà tí wọ́n fẹ́ fi gba bàǹtẹ́ ìjà IBF ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní pápá ìṣeré Wembley. Fury bákan náà ni òun náà yóò máa kojú Oleksandr Usyk níbi ìjà àtúnjà tí yóò máa wáyé lóṣù kejìlá ọdún tí a wà yìí. Ẹni bá jáwé olúborí láàrin Fury àti Oleksandr Usyk ló ṣeéṣe kó ṣí àyè lẹ̀ fún Anthony Joshua láti bá ẹnìkan jà láàrin àwọn méjèèjì. Anthony Joshua ló ti wá sọ ọ́ di mímọ̀ pé kóun tó di ẹni ọdún 50 lókè erùpẹ̀, òun gbọ́dọ̀ rí wípé òun bá Fury jà láti fi àwọn nǹkan kan lélẹ̀ láàrin àwọn méjèèjì. Òun ní òun kò sì lè dúró mọ́ wípé ní báyìí òun fẹ́ bá Fury jà, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún BBC. Lákòótán, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Didi Hamann, ló ti rọ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England Gareth Southgate láti ṣe bẹ́ẹ̀ fa ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú rẹ̀ sẹ́yìn nígbà tí wọ́n bá ń kópa fún orílẹ̀-èdè wọn lọ́jọ́ àìkú Sunday, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Slovakia. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, akọ́nimọ̀ọ́gbá Southgate gbọ́dọ̀ ṣí àyè sílẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù tó ti ń dájókòó bíi Cole Palmer àti Eberechi Eze láti wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England níbi tí wọn yóò ti máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó wá sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù bíi Foden, Bellingham, Kane ni wọn kò lè bẹ̀rẹ̀ papọ̀ torí pé orúkọ ńlá ni wọ́n gbé sórí, ṣùgbọ́n wọn kò ṣe ohun tí àwọn èèyàn ń lérò láti ọ̀dọ̀ wọn lórí pápá. Ló fi wá gbà á lámọ̀ràn wípé láti rí pé wọ́n ṣe àṣeyọrí níbi ìdíje Euro 2024 èyí tí ó ń lọ lọ́wọ́ yìí, òun á rọ Southgate láti jọ̀wọ́ fa ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù mẹ́ta ọwọ́ iwájú náà sẹ́yìn láti fi àyè gba Palmer àbí Eze nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England. Lákòótán, ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ọkùnrin ọmọ orílẹ̀-èdè Cameroon Landry Nguemo, ẹni ọdún 38, ni wọ́n ti kéde pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ kan tó ní ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Cameroon àti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè náà ti ṣe kéde rẹ̀ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé arákùnrin yìí Landry Nguemo ní ikú rẹ̀ wáyé látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tí ó wáyé lọ́jọ́bọ̀ Thursday. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí wọ́n bí sí ìlú Yaoundé ni ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon nígbà 42 tó sì gbá góòlù mẹ́ta wọlé níbi tí orílẹ̀-èdè Cameroon ti kópa níbi ìdíje AFCON ti ọdún 2006, 2020, 2014 àti 2008. Gẹ́gẹ́ bí wọ́n ti fi léde lánàá, wọ́n ní gbogbo ìgbésí ayé rẹ̀ ló lò lórílẹ̀-èdè France níbi tó ti bẹ̀rẹ̀ ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti ẹni ọdún 16 kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AS Nancy kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bordeaux. Wọ́n ní láàrin ọdún 2011 sí ọdún 2014 ló ṣojú fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi tí wọ́n ti gba ife ẹ̀yẹ French Cup ní ọdún 2003 kó tó tẹ̀síwájú lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù míì ní ọdún 2014. Gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tárákùnrin yìí ti ṣojú fún nígbà ayé rẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn nípa ti ikú agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì abánidọ́rẹ̀ẹ́ TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.